Oh, yes, Mom. I'm so tired right now.
Oh, my baby. Sorry. I should let you have some rest then.
Okay, Mommy.
And then I call you back later. Is that okay?
Yeah, okay, Mommy. I'll talk to you later. Love you.
I love you too, my baby. Mommy loves you.
Okay, Mom.
What? Please! Please, oh my God, oh my God!
Let's go inside.
Alex, easy.
Very lazy type.
Don't mind them.
I cannot swim to save my life.
Let me snap you.
Jesus, wait. Help me!
You're a lazy type.
Gosh. Jesus, wait, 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 wait. Jesus. Ah, stop.
Alex, easy now.
Ah. Wait, wait, look at that girl. Wait, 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 wait. Oh, ah, Talele! What? You are mad. I'm coming for you. Wait. Yeah. Are you mad? Eh? Oh yeah, eh? Wọ́n mo bá sọ̀rọ̀.
Alex, take it easy.
Rubbish wo ni? Ṣé o lọ́pọlọ ni? Kí ló dé tó ṣe máa yà wá? Kí ni gbogbo rubbish yẹn? Ọmọ orí èèyàn tá jẹ́ ni tó ń yà wá. Kí ló fa gbogbo rẹ̀ dáadáa yẹn?
No, I'm not snapping you. I'm just taking the environment.
Shut up, you are a liar. Ẹ̀rí kò ń yà wá ni. Ẹ̀rí kò kò gbé kí ni tani ẹ̀ gangan.
Alex, calm down.
Ẹ má sọ pé kí ní sùúrù náà, bó ṣe máa ń ṣe nìyẹn náà. Ọmọ lọ ta picture èèyàn sí blog tó wá mọ orí èèyàn tí irú ọmọ téèyàn jẹ́. Kí ni gbogbo rubbish yẹn?
Alex, take it easy.
Máa ní sùúrù náà, ó lè jẹ́ wa kó ló ń snap, bóyá ó ń snap nǹkan míì.
Irọ́ ni, irọ́ ni, irọ́ ni. Kókó tó gbé fake camera sọ́wọ́. Kí ló ń yà gangan?
Alex, it's okay. You don't just do that to people. Báwo ló ṣe máa pick up camera ọkàn ń yà wá? O ò tiẹ̀ gba permission.
I'm not snapping you guys.
Next time, don't do that, please.
Let me see.
You can just check it. I'm not snapping you. Just look at it. I'm not snapping you.
Ah, Alex. Kò yà wá náà, ọ̀tọ̀ ni nǹkan tó ń yà.
Máa ní sùúrù, Alex, máa ní sùúrù.
Rubbish. Wo bó ṣe rí, I will give you that time. I'm even tired of this place already. Please.
Oh.
Be more careful next time.
Okay, thank you.
It's okay, sorry, sorry. It's okay. All right.
Hey, hello. I'm Henny. Enito.
I'm Shemilore.
Oh, you look beautiful.
Thank you. Take care of you.
Ha! Alex! How?
Alex can be stubborn, eh?
We are not swimming again. We are tired. Where's my towel? Towel down.
Nice to meet you once again.
It's my pleasure. What are you doing here?
Actually, I'm just here for holiday. Every 6 months, ni máa ń wá sí Nigeria for vacation. So, tí bá dẹ̀ ti wà round bẹ́yẹn, I'll just stay in a very lovely hotel like this.
Why hotel? Kí ló tí ò ṣe lọ́lé?
Like I said, my mom stays in abroad.
Okay.
I base in US.
Okay.
And mi ò ní any family ní Nigeria, so ìtorí ẹ̀ ni mo ṣe máa ń wà ní hotel.
Okay. Ṣé o ò ní mind tí n bá invite ẹ sí ilé wa? We have a big house and you can stay with me. And o ò dẹ̀ ní tún waste owó tó máa fi wà níbí báyìí, bóyá one week or 2 weeks tó fẹ́ lò.
That's not bad at all, but I have to talk to Vandy about it.
Vande? Who is Vande?
My mom.
Mommy. Ẹ káàbọ̀ ma.
Káàbọ̀ my dear.
Ṣé wàá pa? Báwo ni
Kí ló ṣe? Ẹ wo, adúgbò ọjà ó rẹ̀ mí. Ṣé o sá o ṣoúnjẹ ṣá?
Mo ti ṣe oúnjẹ.
Àwo, mo dàbí pé kí n mo ṣe wáyé kí n rọra jẹun tó báyìí kí n wá ṣáwà kí n sùn.
Mọ́mì, ẹ máa jẹun, ẹ máa ṣáwà, ẹ dẹ̀ máa relax, mo tún gbọ́ yín. But mọ́mì, ṣé mo pé ẹ máa ń ṣẹ̀mí gan?
Kí ni mo ṣe?
Tí mo bá ní mo fẹ́ tẹ̀lé yín jáde, ẹ máa ní no, má tẹ̀lé mi o, ìwọ dúró sílé o, ọpẹ́ olórí ńlá yẹn ni kó tẹ̀lé yín o.
Ẹgbẹ́ màá ló ń bá wí yẹn. Ẹ́ ṣé tó bá wà báyìí wàá sọ lójú ẹ̀ wàá sọ pé lórí ńlá ni.
Ṣó fẹ́ nà mí ni?
Ah, mo ti gbọ́. Ó mọ yàtọ̀ láàrin wa àti ẹ̀gbọ́n ẹ̀. Ó ní pé ẹ̀gbọ́n ẹ̀ òun look mature ní tiẹ̀. Kò ń yọ mí lẹ́nu tá a bá jáde. Àmọ́ wọ tá a bá jáde. Ah, mọ́mí ẹ jẹ́ ká lọ. Mọ́mí wa máa ṣe bí ọmọ kékeré, wàá máa pọ́n mi lójú.
But mommy, I'm still a baby. Baby náà ṣì ni mí náà. Ìgbà tí abájọ jáde tẹ lọ sọ́dọ̀ àwọn ọ̀rẹ́ yín tẹ rujọ́ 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 dẹ̀ máa ti sọ èmi dẹ̀ máa sọ fún yín pé ẹ jẹ́ ká máa lọ́lé.
You are still a baby.
Yes.
Okay. Àwọn tó bá fẹ́ lọ party kò ní sú ẹ.
Ah, ẹ mọ̀ pé party nìyẹn, wọ́n máa play orin ẹ. Ah, no, ìyẹn ò kí ń wà boring. Mọ́mí, ọ̀rọ̀ ọ̀rẹ́ mi tí mo ń bá yín sọ lórí fóònù yẹn, ẹ mọ̀ pé Yankee ló ti wá. Ó yẹ yín mọ́mí, kó kàn wá, kó kàn lo 2 weeks lọ́dọ̀ wa náà ni, because mi ò láì bó ṣe ń waste owó lótẹ́ẹ̀l yẹn.
My dear, ayé mà le. Ọmọ tó ń sọ yìí, o ò mẹyẹ tó ṣú. O ò mọ̀ ya ọmọ bàbá ẹ̀. O wá ní ká gbà sílé tí kọ̀ọ̀kan bá ṣe lọ́la nǹkan kí ló fẹ́ kọ́ máa wí.
Ẹ wò mọ́mí.
Mom. How are you, darling?
I'm fine. Don't interrupt me. Mommy.
Kí ló ń ṣẹlẹ̀? What's the problem?
I'm talking about my friend.
Your friend?
Yeah.
Kí ló ṣẹlẹ̀?
Kò kí ń gbé ní Naija, so ó dẹ̀ wá sí Naija, ó dẹ̀ fẹ́ lo 2 weeks. Mo á wò pé instead tó máa fi máa lọ waste owó lótẹ̀ yẹn, kó kúkú wá sí ọ̀dọ̀ wa.
Kí ló ṣẹlẹ̀? Ṣé òun ò lẹ́bí ni?
No, ó lẹ́bí o, mọ́mì, kò ń ṣe pé kò nẹ́bí o, bọ̀ àwọn ẹbí ẹ̀ abúlé náà wà, kò dẹ̀ lè lọ sábúlé.
Mom, ẹ ti mọ̀ ṣe mí lórí pé kò ní jẹ́ kẹ́ gbádùn. Ó máa better kẹ́ gbọ́ nǹkan tó bá ń sọ.
Ah, ayé mà le ní parí.
Inú mọ́mì, ewo ọ̀rẹ́ mi yẹn, ẹ mọ̀ pé èmi nìkan mo máa ń wà níbẹ̀ ṣe sọ ẹ ní mú mi jáde ẹni tẹ́ máa mú jáde nìyẹn. Èmi àti ẹ máa lè máa gist, máa ríyàn tí màá máa bá ṣeré lé, kò kí ń bá mi sọ̀rọ̀, ó máa máa tẹ fóònù ni. Please, mommy, you know I love you.
Ọ̀rẹ́ ẹ̀ tó ń sọ̀rọ̀ nípa ẹ̀dá.
She's inside.
Inside your bedroom already.
Yeah.
So she's here already, ó ṣe wá ń gbé. Come on. Ah ah, ó dẹ̀ ṣe wá ń sọ fún mọ́mì.
Mọ́mì, má dà lóhùn gbà yá ni.
Mọ́mì, ẹ wo, ẹ jẹ́ gbà láàyè ṣe nǹkan tó bá fẹ́ fún.
Thank you, mommy.
Okay, lọ mú Àjíkẹ́ tó wà ní ògò náà wá kárí.
Thank you, mommy. I love you.
I love you too. Ẹ lọ mú wá.
Ẹ má sọ fún mọ́mì o. Irú àwọn ọmọ tẹ máa ń like yẹn ni.
Eh, are you serious? I can't wait.
Ẹ má trespass.
Mọ́mì, ẹ bọ̀.
Mom sí ti dé.
Oh, really?
Ẹ̀gbọ́n mi náà dẹ̀ ti wà round.
Okay, kí wá meet wọn.
Yeah.
Okay.
Come, come, come. Mommy, this is
Hi, good afternoon.
Afternoon.
Meet my mom, meet my sweet mom, the best mom in the whole wide world.
Uncle
And meet my brother, brother like no other.
Hello, how are you?
Hi.
You're very beautiful.
Thank you.
Opeyemi is my name.
My name is Anita.
So ọmọ Yorùbá ni ẹ?
Bẹ́ẹ̀ni ma.
Ó ga o. But ọmọ Yorùbá ni ẹ, ó wá rí mi nìyẹn for the first time. Ó ní láti kúnlẹ̀ ẹsẹ̀ méjèèjì kó kí mi.
Mommy. Ah!
Yes!
Okay, it's fine.
Culture ti wá nìyẹn.
Come on, stand up. Ah.
Ṣé mo tí ní kó dìde ni?
Come on, Mom, you are not like that now.
Ó níbi tó ti wá mò ń kúnlẹ̀.
Ah, wo, wọ́n kúnlẹ̀. Ìbáwa náà ń débẹ̀. Tá a bá débẹ̀, àwọn ọmọ tán fi culture Nàìjíríà tán fi kọ́, tán bá rí ẹ, wọ́n á kúnlẹ̀ ẹsẹ̀ méjèèjì. Welcome grandma, welcome grandpa. Mo ṣe ń ṣe nìyẹn.
Ó ṣáà ti kúnlẹ̀, ó ti kì í mọ́, ó ti tó, it's okay.
Well, Anyway, ó beautiful ṣá.
Hey, mommy, you can say that again and again. She said you are beautiful.
But ṣé bó ṣe beauty yẹn, bó ṣe beautiful yẹn, oníwà pẹ̀lú ẹ̀?
Thank you so Yes, ma.
Are you sure?
Yes.
Ó níwà, mommy.
I can see.
Mummy àti daddy ńkọ́?
Yeah, wọ́n wà mà.
Mummy àti daddy, inú àwọn méjèèjì ta ló jọ? Torí mo fẹ́ mọ ibi tí beauty ti jáde wá.
Mummy mi ni mo jọ because àwọn èèyàn máa ń sọ padà bí twin.
Ọ̀dà, ṣé mo lè rí picture mummy ẹ̀ ṣá? Kí n lè judge pẹ̀sẹ̀ ìjọra yìí.
Mummy àjọra wa.
Because òun rèé sí ojú mi.
Mommy.
Tó ti yẹ ẹ̀.
Oh.
Yes, má lè judge bóyá ó parọ́ ni àbó sòótọ́.
Okay, mommy.
Because sometimes àwọn ọmọbìnrin yẹn máa ń jọ daddy wọn, wọ́n máa parọ́ pé mummy wọn lọ́jọ́. Mo fẹ́ mọ̀, máa judge fún ara mi ni. Yes, let me see.
Hi, Alex. Oh, yeah. We are getting ready. Yes. All right, darling. See you soon. Yeah. I'm freshening up at my makeup. All right, bye.
So, mummy ẹ ni.
Mommy, ẹ wo, ẹ mú fóònù ọmọlọmọ wa. À ń lọ sí birthday party. I love you.
I hate you.
I know you can never hate me. Love you so much, mommy.
Yes, thank
Wọ́n wá serve oúnjẹ lọ́kọ̀ tó máa múra party o.
Thank you, bye-bye.
Serve oúnjẹ o. Ṣó ti gbọ́, ebi ń pa ẹ̀gbọ́n ẹ̀ lẹ́bi nìkan kọ́ o.
Ah, Mom.
Wá ń bì. Kí ni tó ṣe?
Mom, she's beautiful.
Ẹ àmọ̀ ó beautiful àwọn ọmọ má kọjá ẹ̀.
No, ẹ jẹ́ kí n kàn kí wọ́n sí mummy.
Wọ́n ń bí báyìí.
Come on, Mom.
Ah! Ah! Wo ọlọ́wọ́ jẹ́ olùgbàgẹ̀ kò tí ẹ ṣe é lèmi ṣá.
Billionaires' daughters. Life is all about money.
No money.
No life.
Hey guys, it is her birthday. What are we giving her?
Yeah, gbogbo yín lẹ mọ̀ pé 28 ni. Mo wò bóyá ká ṣe ní Naija àbí South Africa or Dubai. Torí mi fẹ́ UK, mi dẹ̀ fẹ́ Yankee.
Wow. Sorry, regardless ibi tó bá ti fẹ́ ṣe, either Dubai or South Africa, it's all good. Orí àtọrùn ni, kò sí ìtẹ́sẹ̀ ò lè gbé sáré. I'm gonna drop a token of ₦1 million just to support you.
Wow. Thank you.
I'm dropping 1.5 million.
Wow. Thank you.
Ẹ èló ni wọ́n fẹ́ drop?
I will do 1.5.
Oh, thank you. You guys are awesome.
You're welcome.
Thank you.
Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé tó bá yẹ pé Naija ló ti máa ṣe, I will do 2.5. But tó bá ti ṣe ní Naija, màá get ticket first class fún everybody except her.
Billionaire's daughter.
Life is all about money.
No money.
No life.
Àwa la mọ ohun tá a rí tá a fi ń sọ̀rọ̀ o. Àwa la mọ ohun tá a rí tá a fi ń hùwà o. Kìlọ̀kìlọ̀ ń kìlọ̀ o.
My dear, ọ̀rọ̀ kan ń bother mi báyìí.
Jọ̀ọ́, nítorí Ọlọ́run, Àdùkẹ́, wo, anything tó bá fẹ́ sọ, ó ti rẹ̀ mí, jẹ́ ká sọ dọ̀la. Jọ̀ọ́, nítorí tọlọ́run, mo bẹ̀ ni, ṣó ti gbọ́?
My dear, ọ̀rọ̀ yóò lè dọ̀là torí tí mi bá sọ mi ní lè sùn. Tó tí ẹ ìwú tẹ̀ jẹ́ explain ara mi.
Kí ni nǹkan tó fẹ́ sọ tá a lè sọ dọ̀la, Àdùkẹ́? Ilẹ̀ ti ṣú náà.
Ìwọ náà má bínú, kò jẹ́ kí n sọ, tí n bá sọ mi ní lè sùn ni. Ọmọ títí mi lóore mú wálé lẹ́nìí tó pè ní ẹni tán yìí. Ṣé o pọ́ ọmọ yẹn wá ní kó jẹ́ kí n mú wòye ẹ̀? Ìgbà tí màá rí fọ́tò ló bá di Fàdúrà. Ó ṣàrántí Fàdúrà. Fàdúrà tó ń ṣe sẹ́kítírì lọ́dọ̀ ọ̀rẹ́ ẹ̀ ń gbà kan. Tóun àtọ̀rẹ́ ẹ̀ gàgàgàgàgà, ó rántí tó dà ń pọ́ lóyún gbà yẹn. Òun ni. Mo dẹ̀ mọ̀ òun tiẹ̀ ní ojú mi ò tàn mí jẹ. Mo wá fẹ́ bèèrè lọ́wọ́ ẹ̀ ń sìn, má bínú jọ, àti tọdún mélòó ń sìn tí Fàdúrà yẹn ó ti yẹ tá ti sán lọ, because mo rántí gbà yẹn pé òun àtọ̀rẹ́ ẹ̀ ń jàgbọ́n gbà yẹn, ṣó rántí?
Àdùkẹ́, Àdùkẹ́, kí ló fẹ́ fi gbogbo eléyìí ṣe, for goodness sake? Ẹ́ Fàndúrà àtọdún wo? Níjọ́ ni mo ti fojú kan Fàndúrà tó ṣẹ̀ wá ń wú jáde ń sìn?
Ní kí nǹkan ọmọgbà tó ti lọ yẹn ni, ṣó mo mi ìrántí yé ẹ̀yìn, mo dẹ̀ mọ́ pé wọ́n máa rántí dáadáa.
Ah, Ọlọ́run.
Jọ.
Ok. Fàndúrà tó ń sọ yẹn. Àti tó, is it not 20, bóyá bí 22, 23 years ago ṣá.
I think bí 22, 23, kí ló fẹ́ fi yẹn ṣe? Kí ni kókó nǹkan tó ń drive at?
God bless you. Ọkọ mi, mo wá fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ ẹ̀. Mo dẹ̀ fẹ́ kó sòótọ́ fún mi. Ṣùgbọ́n kó wọ́n náà ṣàṣe má ṣe sí mi lọ́wọ́. Tó dẹ̀ sọ pé kí n forgive ẹ. Mo wá fẹ́ kó sòótọ́ ọ̀rọ̀ fún mi lórí ọ̀rọ̀ tí mò ń béèrè yìí. Ṣé ọ̀rẹ́ ẹ òun ló fún Fàdúrà lóyún gbà yẹn? Yes or no? Mo ní yes or no. Dá mi lóhùn náà. Ok. Bó tiẹ̀ dá mi lóhùn, mo ti rí ìdánilójú tí mo fẹ́ rí jásùn.
Ẹ wo, ká tó wá sùn, Àdùkẹ́, jọ̀ọ́, mo bẹ̀ ẹ́ ni. Mo fi ẹlẹ́dàá bẹ̀ ẹ́. Ọ̀rọ̀ tó sọ jáde ń sìn, jẹ́ kó jẹ́ àṣírí láàárín èmi àti ẹ.
Ok.
Nǹkan tí àwa billionaires fi ń jẹ́ billionaires nìyí. Kò síbi tí ṣe ò sí o. Ọ̀rọ̀ àṣírí ló sọ jáde ń sìn. Mi ò dẹ̀ fẹ́ kétí kẹta gbọ́. Ṣé kí n dọ̀bálẹ̀?
Ah, kò necessary. Ṣé bá ṣe rí ńlá ni?
Ọ̀rọ̀ àṣírí ni.
Ó ti wá dìmúlẹ̀.
Èmi ò mọ̀.
Ó ti dìmúlẹ̀. Ah, àṣírí ńlá ó dìmúlẹ̀ báyìí. A lè sùn.
Orun òkun mi. Orun òkun mi.
Ọrùn òkun ẹ̀. Àwọn máa sùn.
Sùn títí ẹ. Sùn títí ẹ.
Ẹ já gbàdúrà. Já gbàdúrà.
Àdùkẹ́, fi mí sílẹ̀, fi mí sílẹ̀.
Ó tún ní gbàdúrà. Pé lórúkọ Jésù o, ní agbára ẹ̀jẹ̀ Jésù o.
Àmín. Àmín.
Bàbá wa àti Ọlọ́run, a dúpẹ́ o.
Àmín.
Àwọn ọmọ yín lọ sùn báyìí, ẹ jẹ́ ká bò yín kó dájú lórí wa.
Amen.
Ẹ fà bò yín bò wá. Ká má tó dójú ikú.
Amen.
Olè mi rárá kó má ṣe jà wá. Olúwa ẹ jẹ́wọ́ agbára yín.
Àwa la mọ̀ ohun tá a rí tá a fi ń hùwà o. Kìlọ̀kìlọ̀ ń kìlọ̀ o. Fẹ́ni tó bá gbọ́n. Kìlọ̀kìlọ̀ ń kìlọ̀.
Kí ni gbogbo nǹkan tó ń sọ yìí tí ó dùn mọ́ ẹ lẹ́nu? Ah, so o feel pé anything wrong nínú pé kò sọ fún mi tó bá ń lọ sí club?
Are you for real?
Why tí mi ò ní for real nígbà tó máa tẹ̀lé àwọn àbúrò mi jáde tó ò sọ fún mi?
Ṣé bákan ló ní fóònù ni? Why tó ṣe ń take it personal? Ladies hangout la fi ṣe now.
Ladies hangout yẹn mean pé o ò ní sọ fún boyfriend ẹ pé òun jáde o.
Ó dáa, má bínú, darling. Mi ò mọ̀ pé o take it personal.
Ah, what kind of rubbish is I am sick and
I'm very sorry.
No problem.
tired of this house. I plug my phone and I can't see it.
But ṣé Alex wà okay ṣá? Ṣé Alex wà okay ṣá?
Kí ló ṣẹlẹ̀? Gbọ́dọ̀ pọ̀ lọ, ó yà wèrè sí. Ah, mi láìkí ẹ o, wọ́n ò lè ní olè, olójú kòkòrò, òun ló mú fóònù mi náà. Where is my phone? Ó lè ní ẹ́, o fẹ́ lọ ta fóònù mi computer village. Bẹ́ẹ̀ bá ń gbé fóònù mi.
Alex.
Olè, olè, olè ní ẹ́.
Alex!
Ah, what is it now? What? Ah!
But you know I can't steal your phone. I have my phone.
It's okay, my dear. Kí ló ṣẹlẹ̀?
Ngbà tá a dé láti club lóru, mo plug phone mi sínú ilé. Ngbà tí màá débẹ̀ láàárọ̀ yìí, mi ò bá mọ ibẹ̀ lòun dẹ̀ sùn. Ó dẹ̀ ti mú fóònù mi, ó lè ní, she's a thief.
So, does it mean that ìtorí pé o plug phone sí ẹ̀gbẹ́ ó máa wá jí phone ẹ̀?
Ah, ah.
Alex, ẹni tèmi ń wò yìí o, kò lè jí phone ẹ̀.
Tèmi má sọ bẹ́ẹ̀. Ah, eléyìí ò ṣe lè jí fóònù. Àwọn ọmọ billionaire yàtọ̀ sáwọn ọmọ tálíkà náà. Bó ṣe múra, bó ṣe wà yìí, fóònù yìí wà lára ẹ̀, ó ti snitch ẹ̀ síbì kan lára ẹ̀ ni.
Yes.
Me.
Ó máa
Just check my bag, check everything. I can steal.
Shut up! Olè òṣì, olè ní ẹ́.
No, I can't. You know I can't steal.
It's okay, it's okay, darling, it's okay. Are you okay at all?
Má sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn.
Ṣé o mọ̀ nǹkan tó ń sọ ṣá?
Àwọn ọmọ ọgbọ́n tó máa ń ṣe nìyẹn.
Ṣé orí fóònù lọ́wọ́ ẹni tí ẹ̀yin méjì fi ń accuse her wrongly? What is all this?
You can't tell me that. You ò lè bá ò lè sọ yẹn fún mi. Fóònù mi wà lọ́wọ́ ẹ̀, olè ní. Òun ló mú.
I'm sorry.
Ṣé ò ní jẹ́ kí n regret pé mo fẹ́ ọ̀rẹ́ àbúrò mi báyìí?
It's okay. It's okay, let's go. Take your time, let's go.
Alex!
Where do you think you are going? You are going where? You are not going anywhere. Oh, no, where are you going to?
I can't steal her
Alex!
Where do you think you are going to? You are not going anywhere.
Alex! Alex!
Alex, calm down. Má worry.
Please go. Please just, it's okay.
Ìwọ náà mú fóònù ọwọ́ ẹ sílẹ̀.
Please just.
Ṣé o rí fóònù lọ́wọ́ ẹni?
Alex!
Ṣé rí fóònù lọ́wọ́ ẹni? Kí ló tẹ́ accuse her wrongly?
Please.
What is all this?
Oya, get up. Go back.
Let's go.
No!
Go to the room.
She can't go.
Alex, go to the room.
Tell me.
Kìlọ̀kìlọ̀ ń kìlọ̀ o.
Go to the room now.
What?
Fẹ́ni tó lóye. Ẹ fúnra o, ẹ fúnra o, ìfúnra ló tọ́. Ẹ fúnra o, ẹ fúnra o, ẹ̀yin èèyàn mi.
Baby, stop crying. Stop crying, baby, please. Stop crying. I know you can't steal a phone. I know. You see, like I've always told you, life is full of experiences. Okay? You just learned another experience now.
Vandy, what?
It's okay, my baby. It's okay. Listen, since they've sent the phone, you just let it go. Yes, let it go. All right?
Okay, mommy.
It's okay, my darling. It's okay.
Okay. I've had you, mommy.
Okay.
Mommy.
Yeah?
Mommy ṣe mi lóore kan tí ẹ sọ pé àwọn fẹ́ bá yín sọ̀rọ̀. She wants to talk to you.
Oh, that's true. That's true. I've not spoken to her since you started staying with them. Okay. Let me talk to her.
Okay, ma.
Mọ́mí, ẹ jọ̀ọ́, ẹ̀yin lè má bá mi bẹ̀ ẹ arábìnrin ẹ. Mo ti sọ fáwọn Alex náà, gbogbo gìràgìrà wọn kán, ó yẹ kán lè mọ̀ pé family ni everybody. Kò yẹ kán máa ṣèyàn bíi pé kò ń ṣara wa. Ẹ jọ̀ọ́ máa ń torí Ọlọ́run.
Ohun tó ṣẹlẹ̀ nísìn ni pé ṣó mọ̀ pé àwọn ọmọdé ìsìn náà mọ ehoro òsìn ilé. Olùkọ́ ẹ ló dúró yìí, òun lè bá sọ̀rọ̀ dáadáa.
Oh, okay ma.
Kò sí problem. Mo ti ń bá sọ̀rọ̀ already, but mo mọ̀ pé ó máa gbọ́.
Kó tẹ̀sí pé àṣẹ ní ṣera wa, tá bá dẹ̀ ṣera wa, a máa bẹ̀rẹ̀ wa náà ni. Ó ti yé àlè fẹ́ yẹn kù, ọlọ́àdẹ́gbẹ̀ ṣù.
Mommy, you are here.
Yes.
I'm waiting in the room. Mo fẹ́ bá yín sọ̀rọ̀.
Okay, bá kí àdé nígbà ìlà wa.
Hello, Mom.
Hello.
Ṣàlàfíà ni ma.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
I'm sorry pé mi ò bá yín sọ̀rọ̀ látìgbà tọ́mọ mi ti wà lọ́dọ̀ yín.
Kò máa tó yẹn, a máa jọ wà fúnra wa ni. Àmọ́ ìyá mi, má bínú, ojú tí mò ń wò yìí ó jojú mímọ́ o. Ṣé ìwọ kọ́ ni Fàdúrà ni?
I'm sorry, ma'am. I don't know who that is.
Ìyàwó dókítà lèmi o. Tó bá rántí ìgbà tó wà Nàìjíríà tó ń ṣẹ́ lọ́jọ́ Fáládé.
Ojú yìí ò familiar sí mi.
A jẹ́ pé méjì lèèyàn gbà ní. But ojú mi ò gbọdọ̀ tàn mí jẹ pẹ̀lú ojú tí mò ń wò yìí.
Though orúkọ tẹ dárúkọ yẹn, Falade, yeah, that sounds familiar, but mi ò mọ ojú yín yìí. Ẹ má bínú.
Ṣé o ṣáà wà òkè?
Yes, I'm fine. Thank you. Ẹ̀yin kọ́ and the family?
Ẹ a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. O ṣé ìyá mi.
Oh, good. Ẹ jọ̀ọ́ jẹ́ kí n bá ọmọ mi sọ̀rọ̀.
Kò sí wàhálà. Mọ́mí ẹ̀ fẹ́ bẹ sọ̀rọ̀.
Hello, Vandy.
Baby, you need to call me back ASAP, okay?
Okay.
Yes, it's very important.
I'll talk to you later. I love you too.
Mẹ́jà, mo ń bọ̀, fẹ́ sáré ṣe nǹkan kan.
Okay.
Sọ.
Hey! Any gist?
Ẹ kò sí gist kankan náà, àfi ká parí èyí tó wà nílẹ̀ yìí. Mo kàn fẹ́ kó bá mi bẹ̀ náà ni kó má bínú nǹkan táwọn Alex ṣe.
Uncle Temi, mi ò máa bínú mọ́. Ọ̀ a ṣàdúpẹ́ pé wọ́n ti rí fóònù tó ń wá.
Uncle Temi kẹ, èmi pè mí Temi. Temi lorúkọ mi. That's, I mean, I'm liking you already. You have to tell her.
Really, really?
It's the truth.
Ọpẹ́ ọpẹ́. Kí ló tó láì báyìí? Tèmi yẹn náà látànà báyìí ló ti ń rojú mọ́mọ́ yẹn. Kí ló dé? Ẹ fọmọ lọ́mọ sílẹ̀ o. Ah.
Lọ sister, ṣé o mọ̀ kí mi àti ẹni deal?
What deal?
Ṣé o rántí pé ìwọ ló fẹnu ẹ sọ fún mi pé irú obìnrin tí mo máa ń like lẹ́ni tán, and immediately tí mo ṣe rí i ni mo like ẹ. Now mo ń sọ fún ẹ pé mo fẹ́ ẹni tán, ó wá ń change ọ̀rọ̀. Kò yẹ kó rí bẹ́ẹ̀ o. Rántí pé mi náà máa ń wúlò fún ẹ o.
Ẹ lóòótọ́ ni, èmi ni mo sọ wípé irú ọmọ tó máa ń like ni, but girlfriend ẹ wà ní London, kí ló fẹ́ fi ṣe? O ní nǹkan tó fẹ́ fi ṣe náà, fọmọ lọ́mọ sílẹ̀.
Come on, má pariwo, o ní láti tún máa sọ yẹn náà. Ẹ́ o ní láti máa sọ yẹn. Wà ní London, fílẹ̀ ní London níbi tó wà. Ojú òníra rẹwà kó má kí o. Ojú mi ti ra rẹwà ẹni tán ti kí. Jẹ́ kójú mi fẹ́ kó mu wọlé náà. Why are you doing like this to me?
Now I get you.
Get what?
Reason tó ṣe ní ká jáde nìyẹn, àbí?
Ah, no. No, but yes. Because báyìí jáde náà la máa ráyè sọ̀rọ̀ dáadáa náà. Hmm?
No, fọ̀rẹ́ mi sílẹ̀. Ṣe.
Ṣé mo kó wọn náà máa ní ìrìn nǹkan lọ́dọ̀ mi?
Mo ti gbọ́, tí mo bá nídìí nǹkan, kò sí nǹkan, ò ní choice than kò fún mi.
Ah,
Ẹ rà sir. Yes, sir.
Àbí ìjókòó.
Yes, sir.
Ọ̀rẹ́ mi ń kọ́.
Àlàáfíà ni wà sir. Yes, sir.
Àwọn náà ní kí n máa kí yín.
Ó jàre, mo tiẹ̀ ti dágbére fóònù náà pé mò ń travel.
Ah, mo jẹ́rìí yín, àwọn máa mọ. Àmọ́ sà, ẹ máa bọ́rẹ̀ yín sọ̀rọ̀ o. Ẹ mọ̀ pé à ń dàgbà sí ni àkéré sí. Kíyàn má lè jáde, kíyàn má free láti jáde bó ṣe wù. Ọ̀rẹ́ yín á máa ní ẹ bó lo dúró sí, ẹ bó lo wà. Ẹnu ìgbà tí mo dé ibà yín sìn, ó ti pè mí pè mí, ó ṣàfẹ́ mọ ibi tí mo wà ṣá. Ẹ à ń dàgbà sí ni àkéré sí.
Ẹ tó bá worry ń pa yín torí pé he love yín ni. Ẹ mọ̀ pé ẹ̀yin ìyàwó wa yìí, àwa ò rí pé bí ẹpẹ́ ti dàgbà bí sisi tá a wù tá a lé káàkiri wa yẹn náà lẹ ṣe rí lójú tiwa. So the love is still there. That's why ẹ bèrè lọ́wọ́ ẹ̀.
Kí ni ìyàtọ̀ gbogbo wọn?
Torí pa I love yín ni.
Ní kí ni?
Ẹ wo, èmi tún ti ń lọ jàre.
Ọlọ́run, ẹ títí lọ nìyẹn.
Mo fẹ́ dé Germany ni.
Ìgbà lẹ máa dé báyìí.
At this time around, mi dẹ̀ ní pẹ́ anyway. I'll just spend like 5 months.
Ah, 5 months.
Ẹ torí company mi tó wà ń bẹ̀ yẹn, mo ní láti dúró tì wọ́n díẹ̀ kí tiẹ̀ wo bí iṣẹ́ ṣe ń lọ sí. Tí bá ti fara nù wọ́n dáadáa tí mo wo bọ́n ṣe ń ṣiṣẹ́, màá yà tún máa bọ̀. Tí bá rẹ̀ padà dé, màá rest díẹ̀. Ẹ máa tún lọ wo ti company tó wà ní Ghana. Ìyẹn ń tiẹ̀ 3 months ní ṣe àwọn pé tòsí lòun wà. So tí bá lò 3 months, mo ti dé.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹ because mo láti ṣe Christmas pẹ̀lú àwọn.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni ná.
Oní ẹ ṣáà kí mo kúrò jù.
Ah, ẹ̀yìn àbí kẹ̀ ọ̀ náà kò ní choice because ibẹ̀ làwa náà ti ń jẹ.
Torí tí wọ́n náà la ṣe ń sáré kiri.
Bẹ́ẹ̀ni, Ọlọ́run á dẹ̀ máa fún yín lókun àtàgbára ẹ̀ ní ṣìrìn.
Kẹ́ ẹ enjoy ara yín.
Yes sir.
Get out.
Ẹ ṣé gan sir.
Yes, ma.
Safe journey sir.
Yeah, thank you, ma.
Bàbá ọ̀run ló róhun tẹnìkan ò rí.
Èmi kò rojú kéèyàn fobìnrin lẹ̀ fún 5 months. Ọba tún dé, wọ́n tún lọ 3 months. Ah, èmi ò lè gbà ó, mo sorry gan.
Ẹ kú ìjókòó mà.
Ah, ìyá mi,
Ẹ ra.
ẹ kú lédè, bàbá aláyà àtàlàáfíà.
Yes ma. Yes ma. Ṣé wàá okay?
Ah, mo wà pa, wà pa. Ẹ ìyá mi, ẹ̀yin màá ni mo wá rí fọ́rọ̀ kan.
Okay ma.
Ẹ mọ̀ pé àtìgbà tá a ti jọ ń ṣe ìyàwó ọ̀rẹ́ ọkọ ẹ̀, kò ní dákárí tó máa pa ẹnikẹ́ni nínú wa lára ká má lè sọ fúnra wa. Ẹ̀yin náà ṣàlè ní tó máa pa mí lára kẹ́ má sọ fún mi. Ìdí nìyẹn tí mo fi ń rí àwọn nǹkan kan tí mo wò pé mo láti bá yín sọ. Mo dẹ̀ tún wá rí nínú ìṣesí yín pé ẹ jẹ́ èèyàn kan tó yẹ pé ó máa ń rí ara gbọ́rọ̀ sí, àbí ẹ̀ rárá gbọ́rọ̀ sí.
Ah, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Ẹ̀yin náà mọ̀ mi.
Ṣé wọn pé tó bá rí nǹkan tó bá pàkíyèsí èèyàn sí, irú ẹni bẹ́ẹ̀ olóore èèyàn ni o. Ṣé rí mi ń ṣe èké omi ṣàmẹ̀bọ o. Ṣé wàá rọ̀ tí mo fẹ́ sọ fún yín? Okun owó ruru káwa ruru o. Mo fẹ́ kẹ́ rárá gbọ́rọ̀ sí torí èní kọ́ torí ọ̀la ni. Ó ti yé yín. Torí ẹ̀ mo wò ó pé tẹ́ bá lọ mọ̀ létà láìsí pé bóyá mo ti jẹ́ kẹ́ mọ̀ kí n ti ta yín lólobó, ìgbà yín ló lè lọ gbòdì lára yín. Àmọ́ kó ba lè má gbòdì lára yín. Ẹ mọ ẹni tán.
Mo ti rí rí, mo ti gbọ́rọ̀ ẹ̀ ń gbà kan. Ṣé ọ̀dọ̀ yín ló ń gbé náà?
Ọ̀dọ̀ wa ló ń gbé. Mo wá ṣàkíyèsí nǹkan kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ìrí tí mò ń rí, ó fẹ́ jọ bíi wípé ọmọ ọkọ yín ni ẹni tán.
Oh, my darling. You look so.
Thank you.
So, a lè máa lọ sí.
Sorry, where are you going to?
Actually, mo bored. So mo pe Tẹ́mi kó wá gbé mi jáde nígbà tí ṣe mi lórí ọ̀sìnlé, so a fẹ́ jọ jáde.
Ọpẹ́, báwo ni?
I said, where are you going to?
I just told you I'm going out with Temi.
For what now? For what? Like, I'm sorry, like, you are not safe. I understand. Oh, tí ìfi bẹ́ẹ̀ mọ anywhere lára ndí kò yẹ. Àwa la mọ àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lẹ́stéètì wa, o kò lè dédé jáde, like, o kì í ṣe anybody tí anybody kò lè dédé wọlé síbi tí ò ní sọ fún anybody tó dẹ̀ máa wá gbé anyhow. Do you get it?
But mi kì í ṣọmọ kékeré. I can take care of myself.
I know! But you need to be safe, please.
Ọpẹ́, ah, èmi ló fẹ́ bá jáde. Oget, a kò fẹ́ lọ cinema ni just for maximum of 4 hours. After that, màá return it at least Ó mọ̀ pé mi náà ni mo wá gbé.
But ìwọ ni mò ń bá sọ̀rọ̀ now.
No, understand, Ọpẹ́, èmi ni mò ń bẹ́ẹ̀ sọ̀rọ̀.
Anytime, I'm talking to you. Go inside, please.
As in, Ọpẹ́, o understand, èmi ń bá ẹ sọ̀rọ̀.
Ó gbọ́ pé mo ń bẹ sọ̀rọ̀, go inside now. See, I don't like shouting, please.
I'm sorry there.
Go inside, go, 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 go. Don't argue.
All right, take care of yourself.
Fine, just go, just go. Thank you. Good girl.
Ọpẹ́, o understand, èmi àti ẹni ọ̀rẹ́.
Èmi àti ẹ̀ kì í ṣọ̀rẹ́. But tó bá notice wá rí pé mo fẹ́ bá ẹ sọ̀rọ̀ rárá. But ó force ara ẹ̀ láti bá mi sọ̀rọ̀. Daddy mi àti daddy ẹ lọ́rẹ́, kò mí pé mi àti ẹjọ́ rẹ̀. Ṣé mo ní nọ́mbà ẹ̀? Ṣo ní nọ́mbà mi? Ṣó pè mí lánàá? Ṣó ti pè mí láàárọ̀? Ṣé mo pè é ń jẹta? Ṣé mo pè é níjẹrin? Ṣé ẹ̀ mojú ni? Kí ló máa ń ṣe yín náà? Ó bẹ́ fún làbàtà òye ọbẹ̀ tí omi lóru bó mú kú ni. Bàbá, fuck off.
Anytime, I am not comfortable anymore. Gbogbo ìbéèrè tí woman yẹn ń béèrè ni mo mọ̀, but I just refuse to answer her.
Mommy, but why? Why do you deny?
Listen to me, baby. You won't understand. Okay? I just want you to move back to another hotel as soon as possible, okay? Mi ò dẹ̀ fẹ́ kẹ́ni kankan mọ ibi tí o wà until tó máa fi ṣe tán. Do you understand?
Why, Mommy? But why?
No buts, baby. Do as I say, no buts. Bí mo ṣe fẹ́ nìyẹn, and that's what I expect you to do, okay? Call me back in another hour. I expect you to be in a hotel. All right?
Okay, Mommy.
Bye, baby.
Mommy, with her sudden decision, I don't know.
What an old man will see while sitting down, a teenager will never see, even on iroko tree. Bàgbà bá ń bá yín wí, ẹ máa gbọ́. Ọmọdé tilẹ̀ láṣọ bí àgbà, kò lè lákìsà bí àgbà o. Òdodo ọ̀rọ̀ ni. Àwa mọ̀ ń kìlọ̀ o. Àní kẹ́ ẹ ṣọ́ra o. Àwa mọ̀ ń kìlọ̀.
Ẹni, ó dẹ̀ ní sùúrù náà. Ẹ fine, tó bá tẹ̀ máa lọ, ó lè fìjà kúrò ń bí báyìí. Tó bá máa lọ, ẹ wá tí ẹ ṣe jẹ́ ká lọ fún party Alex yìí náà. After this birthday, you can go. Ẹ àti ẹ̀fìn yẹn settle gbogbo nǹkan tó wà nílẹ̀ yìí. Kó dẹ̀ máa wo Alex ò kì í ṣe birthday ní Naija o. Yeah, ó kàn fẹ́ ṣe pre-birthday yìí ní Naija ni. Babe, please, let's turn up for her. You know we are one big family.
Yeah, I understand you. Shemilore.
Yes, darling.
You know I'm a very, very simple person.
Yeah.
To go to the birthday is not my problem, but I just have to go. And kò kí n ṣe nítorí ìjà tó wà láàrin wa ni mo ṣe fẹ́ lọ. Mọ́mísí mi ló fẹ́ kí n kúrò ní bíbá yìí. She just want me to leave her. And the way she's talking, she's very, very serious about it. I don't know. I don't know what she can do. Mi kì í kọ̀rọ̀ sí wọn lẹ́nu.
Ẹ bọ̀ èmi àti ẹ mọ̀ pé nítorí ọ̀rọ̀ fóònù ni. Then mo sì ò lè mọ̀ náà tó bá ṣì wà ń bí àbí ò sí ń bí ṣe bórí fóònù lẹ ti fẹ́ jọ máa sọ̀rọ̀.
No, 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 no. I don't lie to her. Mi kì í parọ́ fún wọn.
Ẹ mo sọ pé kó parọ́ fún wọn, mo lè ní kó parọ́ fún wọn. I have an idea.
Really?
Yes.
What?
Àdùkẹ́, kí ló dé tó máa ń hùwà báyìí? Kí ló dé tó máa ń hùwà báyìí? Ọ̀rọ̀ tèmi pẹ̀lú ẹ rárá sọ nínú yàrá, ó dẹ̀ gbéra kó nu ilé mi, ó dẹ̀ lọ sọ fọlọ́rọ̀. Why? Kí ló dé? Ṣé èèyàn ò lè sọ̀rọ̀ àṣírí fún ẹ̀yin? Àbí ìgbà wo náà ní gbọ́ information yìí pé àtọ̀dọ̀ wa ní information tiwa tó dálé wọn?
Èmi ò dálé èèyàn kankan rú. Èmi ò dálé anybody.
Ó ti dálé rú.
Mi ò dálé rú. Gbé pálábò sí kan náà gbogbo yín. Ṣebí lọ́jọ́ kìíní àná, ṣé ó ti yẹ kí wọ́n tiẹ̀ sọ nǹkan tó ń sọ yìí? Nígbà tí wọ́n ṣàṣemáṣe lọ́jọ́ kìíní àná. Ṣebí títí ló ń rò mí káàkiri tó sọ pé ọkọ mi ti bímọ síta, ọkọ mi tó ń pariwo fáwọn èèyàn káàkiri. Tí ẹ̀ náà wà ló dé yìí. Bó ṣe wá yẹ kí n sọ fún un, mo ṣe jẹ́ kó mọ̀ yẹn ni mo ṣe sọ fún un. Kó náà lè mọ bó ṣe rí lára.
Bẹ́ẹ̀ ni.
Jẹ́ ká retí gbọ́nà jáde. Ọ̀rọ̀ wo ló lọ́rùn yọ? Ọ̀rọ̀ tó jẹ́ pé láàrin èmi pẹ̀lú ẹ̀ ló wà tí ti dọ̀bálẹ̀ tí ti bẹ̀. Tí ò sẹ́ni tó mọ̀ sí, tí ò sẹ́ni tó gbọ́. Ó ṣẹ̀ wá lọ́rùn yẹn jáde. Káyà sọ pé o fẹ́ gbẹ̀san lára Títí.
Bẹ́ẹ̀ ni.
Ó wà lára ẹ̀.
Kó lè mọ bó ṣe ó wà lára àwọ̀ náà, ó wà lára àwọ̀ náà.
Ṣé o mọ̀ gbọ́dọ̀ tó lọ sọ yẹn? Ó ti fi life ọmọ ẹ sí danger. Her life is in danger.
Irọ́ ló pa, life ọmọ yẹn ò sí danger kankan. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Ṣé o ń gbọ́?
Ṣé orí bọ́mọ yẹn ṣe wà? Èèrà ò gbọ́dọ̀ rìn. Tí o bá dán nonsense pẹ̀lú ọ̀rọ̀ ọmọ yẹn, màá bọ́ onítọ̀hún fà délẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Ọmọ yẹn bó ṣe wà yẹn, ó yá tètè pe ọ̀rẹ́ ẹ. Kó sọ fún kókó wá mú ọmọ ẹ̀ sọ́dọ̀. Inú ilé ẹ̀ lọ́wọ́ àti tí jọ máa gbé, wọ́n jọ máa gbé ilé yẹn tọmọ yẹn á mọ̀ pé òun gbénu ilé bàbá òun.
Ṣó sure pé nǹkan tá fẹ́ ṣe máa work ṣá? Because mi ní fẹ́ kí mummy mọ̀ pé mo ń parọ́ fún wọn. I don't want her to be angry with me.
Mummy ò lè ever bínú sí ẹ. Why tó ṣe máa bínú sí ẹ? Wọn ò lè bínú.
Okay. Should I put the call through now?
Okay.
Shh, don't talk.
Hello, baby.
Hello, Vandy.
How are you?
I'm fine, ma'am. Actually, mo ní kí n pè yín kí n sọ fún yín pé mo ti kúrò nílé wọn. Mo ti wà ní hotel mi báyìí. I'm even waiting for my key láti lọ sínú room mi.
Oh, good. Kí lorúkọ hotel náà? Annie.
Ma?
Who is there with you?
Nobody, ma.
Annie! I said, who is there with you?
Hello, mommy.
Can you please give Annie on the phone? I want to talk to her.
Okay, ma.
Hello, mommy.
I thought I made it clear to you that you should go there unnoticed. Why is somebody there with you? Anyton! I'm talking to you. Why is someone there with you?
Mommy, I'm sorry.
I'll talk to you later.
Báwo ló ń ṣe báyìí? I asked you not to talk. Ó dẹ̀ tún wá yọjú.
Mo mọ̀ pọ́n máa rí mi.
Ti bà gbogbo plan wa jẹ́ ńsìn.
Inú mi dùn pé o gbọ́ sign mi, ó dẹ̀ wá.
Actually, bẹ́ẹ̀ ṣe wò mí nínú club yẹn, mi understand. Mo ṣe wò pé maybe you have something to tell me. Mo ṣe ní kí wá dúró síta.
Ọ̀rọ̀ tí mo ti ń bá ẹ sọ yìí náà ni, sórí ohun mi bíi ká tiẹ̀ kó ṣe bẹ́ẹ̀ ni ká kò lọ jókòó ká sọ̀rọ̀.
Yeah, I understand, but you know what? I can't date you. I can't date you, and Nigeria tí mo wá is not for anything. You should try and understand.
17, 18.
Ọmọ olówó ni mi ò lè date me. I swear to God, sórí bóyá ń wò mí, I just like you.
Like who? Like what's going on here? Ṣé ẹ lè sọ̀rọ̀ ni? What's going on here?
Actually, sọ nǹkan kan is mo kàn sọ fún pé àwọn boys kan wà nílé bẹ́ẹ̀ tí wọ́n dangerous, mi dẹ̀ ní fẹ́ jẹ́ kó.
O ò lè gbọ́n tó ẹni tó ń ṣọ́ ẹ̀. Ṣó fi pé mi ò rí ẹ̀yin méjì bẹ́ẹ̀ ṣe jọ ń ṣojú tó ń há ẹ̀yẹ tó ń ṣe oríṣiríṣi sí nínú club?
Èmi díjú mi díjú.
Hey, look here. Just shut your mouth. Sórí ẹni tó ń wọ̀ yìí, o ò lè gbà lọ́wọ́ mi. Ìrandíran ẹ̀gbọ́n ò lè gbà lọ́wọ́ mi. Tí bá ní ọkọ, anybody ò kí n bá mi do anything. Ṣó ti gbọ́? Ṣó wọ́n fẹ́ gbọ́n sí i tí n bá wọnú club yìí padà tí ò bá tẹ̀lé mi àbí òun ò tẹ̀lé mi tí mo wá yín méjèèjì tì kẹ́ ẹ ti kúrò bí báyìí. Tẹ́ bá succeed ibi tẹ́ ẹ lọ kó pe mí lọ́mọ àlè. I'll tell you the kind of person I am. Ṣó ti gbọ́?
You see what I'm talking about? Can you just what problem?
It's okay.
See, just don't talk to me again.
Look, Listen, wait, wait. I don't mean for
What are you doing here? What are you doing here again? Kí ló ń ṣe mí pẹ̀lú òun?
Kí ló wí? Kí ló ń ṣe mí báyìí? Kí ló wọ́ọ̀rì ẹ̀ náà?
Kí ló wọ́ọ̀rì wọn náà?
Kí ló ṣe? Ṣé kò lè ṣe ló Báyọ̀ sọ̀rọ̀ ni?
Kí ló?
Stop it! Stop! Baby, ó ti alright. O crazy ni.
What are you talking about?
Ṣé ìwọ ló fẹ́ fẹ́ ni?
Ṣé wọ́n ni wọ́n fẹ́ fẹ́ ni?
Ta ló máa fẹ́?
Ṣé wọ́n ṣe máa yà ló gbé ni?
Ìgbà yóò lọ.
Gbé ni.
Ìgbà tó wà bọ́ wà wà. Ṣé nǹkan tó ṣe nílé eyín níjọ́ ẹ̀ ló rò pé wá sí Ibi ìbà yóò ṣe Jẹ́ kí orí ẹ pé.
Ibi ìwà jẹ́ létí. Èmi ló tẹ̀lé wá sí club. Jẹ́ kí orí ẹ pé.
Bàbá mi ní owó ju bàbá ẹ lọ.
Bàbá ẹ lọ.
O ò lè ní Láyé ẹ mọ́.
Bàbá mi lójú bàbá ẹ lọ. Get out.
Get lost, bàbá ẹ̀ ń ṣolówó.
Bàbá mi lójú bàbá ẹ lọ.
Kò sí nǹkan tí bàbá ẹ lè ṣe. Eléyìí ti ya wèrè ṣá.
Baby.
Wo sùn obi.
Ṣé mi?
Òòṣà òkè ló mọ ohun tẹ́nìkan kan ò mọ̀. Èyí níbi táyé yìí ń lọ.
Àná dàbẹ́ ní pé nìkan kan lẹ̀kún bẹ̀ yẹn.
Kò sí anybody tó ń kọ́ lẹ̀kùn.
Èèyàn wà ń bẹ̀ sẹ́yìn ò gbọ́ ni.
Hello, is there? Daddy, ilẹ̀kùn wà títí, kò sí anybody. Ah, ilẹ̀kùn tó wà títí, kò sí anybody tó wà mẹ́. Daddy, ẹ jẹ́ ká fi yẹn lẹ̀, ká sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tá à ń sọ, Daddy. A ní kí ni reason tẹ́ ṣe ń sọ the last time pé life ọmọ yẹn wà in danger? Because mo gbọ́ yín.
Ṣé wo mọ̀ pé ọ̀rọ̀ àṣírí tó lọ sọ́lé wọn yẹn ó lè fi life ọmọ yẹn sí danger? Let me tell you, her life is in danger.
Irọ́ ló pa, life ọmọ yẹn ò sí danger kankan. Bọ́mọ yẹn ṣe wà yẹn máa dúró sí ìgbà tọ́lọ́ bá dúró lẹ́yìn èèyàn ni. Era ò lè rà á bẹ́ẹ̀ ni mo sọ fún Jésù kì í apọ̀ rẹ̀ kó jẹ́ kó mọ̀ yìí pé ọmọ yẹn ń bọ̀ wá gbélé bàbá òun àti tí wọ́n jọ máa gbénu lé yẹn, wọ́n jọ máa gbé, wọ́n jọ máa ná tán bí owó ni. Àṣírí ńlá, àṣírí ńlá kan ò sí, kò sáṣírí ńlá.
Ṣé o rí pé ọmọ àkẹ́niwọ̀ yìí, èmi àti yẹ́ ń sọ̀rọ̀, ó wá lọ ń ké títí nǹkan tá à ń sọ, kò tó bẹ̀rù, kò tó ṣáájú.
Ẹ wo, Dad, ẹ jẹ́ ká fọ̀rọ̀ pé mo ń kẹ́tí lẹ̀, fine, mo ti kẹ́tí nìyẹn. Like, kí la fẹ́ ṣe sí gangan? Kí la fẹ́ ṣe sí? Because ṣé mi lóore ò save ó ṣe àmọ́ pé true ẹ̀ lọ́mọ yẹn ṣe dénú lé yìí.
Ẹ wò ó, tọ́ ni o, wàhálà tiẹ̀ ti ń wà báyìí báyìí báyìí. Message tí mo rí lórí fóònù ẹ̀ ni.
Fóònù ẹ̀?
Ṣé fóònù ẹ wà lọ́wọ́ wọ ni?
Ẹ ó drop phone ẹ lọ́jọ́ yẹn.
Message, ta ló send message?
Mummy ẹ̀ ni.
Mummy ẹ̀.
Ẹ kí ló sọ?
If you don't return my call tonight, expect me in Nigeria anytime from now. Ṣe rí i pé wàhálà ti fẹ́ wà báyìí?
Kíní tí ń fẹ̀ sí o, ó ti ń fẹ̀ sí o.
Ṣe pé wàhálà ti ń wà.
Of course, wàhálà máa ṣẹlẹ̀ anytime from now náà láti ń gbọ́ yẹn náà. Odidi ọmọ là ń sọ̀rọ̀ nípa yìí náà.
Kí la fẹ́ ṣe báyìí?
Ẹ wò, ẹ wò, ibi tí ọ̀rọ̀ gbé dúró dé sí, èmi wòye pé ká lọ fi tó àwọn ọlọ́pàá létí o.
Ọ̀rọ̀ kò tí ì tọrọ ọlọ́pàá.
Ó tọrọ ọlọ́pàá o.
Ah, mom, mom, ó tó tọlọ́pàá, ó jù bẹ́ẹ̀ lọ. That's the best thing to do for now. Like, a ní láti sọ fọlọ́pàá.
That would be better. Ẹ wò ó, daddy, ẹ jẹ́ ká lọ inform àwọn ọlọ́pàá. Because ẹ mọ̀ pé mi ni mo mú wá sínú ilé.
Yes.
Kí nǹkan má lọ ṣe ọmọ lọ́mọ o. Tó bá dé wá sí, èmi náà máa kọ́kọ́ wá mú.
Of course. Ìwọ ni anything tó bá dẹ̀ tó kàn wọ́n náà, ó máa kà wá. Ó máa kan daddy àti mummy náà. That's what I'm talking about. And daddy, kẹ́yìn fúnra yín náà kẹ́ jẹ́wọ́ nǹkan tó ṣẹlẹ̀ gangan tẹ́ fi ń sọ pé life ọmọ yẹn wà in danger. Like dad, ẹ jẹ́wọ́, ṣe mọ̀. Our family làwọn bí, ẹ jẹ́wọ́ nǹkan tó ṣẹlẹ̀ gangan.
John suspect daddy ẹ ni.
No, not dad, mom. But mo kàn ń try láti kí daddy jẹ́wọ́.
Ọpẹ́.
Mom, àtẹ̀yìn náà.
Ẹ ó tún rope èmi náà.
Ó ti rope ẹ.
I'm serious about this. Àtẹ̀yìn náà. Yeah, because ẹjọ́ jókòó ń jọ yẹn ni tí mo gbọ́ yín tẹ́jọ́ ń sọ.
Ayé màá ti lè bá yọ ọmọ èèyàn màá tún lọ tẹ èèyàn báyìí. Ó ti rope mi.
No, it's not that, mom.
Ẹ wò, mummy, daddy, kò ń ṣe pé wọ́n sọ pé kí ẹ inú ẹ̀ kàn sọ̀rọ̀.
Mo like ẹ̀ bẹ́ẹ̀. Àní ẹ̀ mo like ẹ̀ bẹ́ẹ̀, rope mi mọ́. Nice one, mo ti gbọ́.
Ṣe rí i pé ọ̀dẹ̀ òpònú lẹ́yìn méjèèjì. So tó bá yẹ pé ọlọ́pàá wọnú ilé yìí wá, bẹ́ẹ̀ yẹ máa sọ pé ká jẹ́wọ́ ọmọ yẹn wà ní danger nìyẹn. Ẹ Ọpẹ́.
Wọn ní láti ní kí mi jẹ́ anything. Nǹkan tó bá bíyàn léèrè lèèyàn máa sọ náà. Ṣé bí nǹkan tí mo bá mọ̀ ni mo máa sọ, nǹkan tí mo mọ̀ ni mò ń béèrè lọ́wọ́ yín.
Jálù ni gbogbo yín lọ.
Oh, Jesus. Hello? Is anybody here? Help! I don't have my phone with me. Phone mi tí mo gbàgbé sílé máa fìyà jẹ mí o. How am I going to get out of here? Help! Help! Is anybody there? Oh, God. Oh, my mom.
My name is Detective Bankole James.
Alexandra Falade.
Straight to the point. There is no smoke without fire. Ẹ̀yin náà dẹ̀ mọ irú òpó tí daddy yín nínú ìlú yìí. Of course, ó yẹ kẹ́ mọ̀ pé a lè hurt yín. We just want to get to the bottom of this investigation. And according to investigation tá a ṣe, a rí pé ẹ kì í fẹ́ rí imí ẹni ìtàn látàn.
Yeah, she's not my friend.
She's not your friend.
I just don't like her. Ẹ wò mí dáadáa, everybody mọ̀ pé mo burú.
But mi ò lè hurt èèyàn. I cannot even hurt a fly. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ní last time ní club yẹn, it was just a mere threat. Mo ti béèrè lọ́wọ́ boyfriend mi, ó dẹ̀ ti explain everything for me and that's all. I cannot harm her.
Hey, agbọ́nsẹ́, oyinsẹ́, ojú olóko dẹ̀rí, gbàǹdùgbàǹdù ni. Ta ló wá kidnap ẹni ìtọ̀ gangan?
Nǹkan tí ò yé mi gangan nìyẹn. Detective, ẹ bá mi béèrè lọ́wọ́ wọn, ẹ bá mi bẹ̀ wọ́n kán jẹ́wọ́ ibi tán gbọ́mọ lọ́mọ sí, nítorí pé ọrùn mi lọ́mọ yìí wà.
Gbogbo nǹkan tẹ̀ ń sọ ò yé mi. Kí ni gbogbo jágbàjàgbà tẹ̀ ń sọ lẹ́nu yìí?
Ẹ mò ń sọ̀rọ̀ jágbajàgba lẹ́nu nìyẹn o, àbí? Mò ń gbọ́ ẹ.
Mo ní nǹkan tó ń sọ, tó ń explain kò yé mi rárá at all.
Ó dáa, ṣó ti wá tó ẹnu ẹ̀ tán? Ohun tí mò ń sọ gangan fún ẹ ni wípé ọmọ ọlọ́mọ tó gbé kò gbé sílẹ̀. Kọ́kọ́ lè gbọ́dọ̀ ṣí ọmọ yẹn. Tèmi bá mọ̀ ipá ìkà èèyàn báyìí ní ọ̀dájú ni ẹ́. Ṣé mi á sọ fún ẹ pé ọkọ ẹ bímọ síta? Mo wá sọ fún ẹ tán, o wá mọ́ ọmọ lọ́mọ, o kidnap ẹ. Sórí gbogbo eré tó bá ti di eré jágbajàgba bíi pé ká máa kidnap èèyàn, ká máa fẹ́ gbẹ̀mí èèyàn. Èmi ò bá yàn ṣe o. Tẹ́ ẹ bá mọ̀ pé ọ̀dájú ni èmi ò ní sọ fún ẹ o, ṣó ti yẹ ẹ́ sìn?
Èmi jí ọmọ gbé. Ah, so torí pé o ti sọ àṣírí fún mi nísìn, ìyẹn ló ṣe rú nǹkan bẹ́ẹ̀ sí mi.
Wàláì tí wàhálà bá délẹ̀, èmi ni màá jẹ́ ẹlẹ́rìí tí màá dúró báyìí. Bí ìgbà tẹ́ṣù bá dúró lẹ́yìn èèyàn ni màá ṣe dúró lẹ́yìn ẹ̀, tí màá jẹ́ káyé mọ̀ pé ìwọ ló gbé ọmọ yẹn.
Ó dàbí bá ṣe ń respect ara wa yẹn kò bí ẹ mọ́, àbí? Torí tí n bá kọ̀ tí ń sìn, tó bá tún padà pé nọ́mbà mi, tó bá tún padà pé nọ́mbà mi, kélé á gbé ẹ.
Ayé ẹ̀ dẹ̀ máa bàjẹ́ fún nǹkan tí mo sọ tó sọ yẹn, ayé ẹ̀ máa bàjẹ́ ni. Títí ṣé ó ní mo sọ fún ẹ tí nǹkan bá ṣe ọmọ yẹn, Tí a bá rí ọmọ yẹn, gbogbo ayé ló máa mọ ta ṣètìlẹ́ fi jó. Ìwọ tíráyẹ̀ wò kí a má rí ọmọ yẹn, wàá rí mi wò bí ìràn. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Idiot. Kọ́ sí kọ́ lórí fóònù ẹ̀mí máa jẹ́ òṣì tí mò ń bẹ́ẹ̀ ro jàre. Àbẹ́ màá rí wèrè bóyá ń bá mi sọ̀rọ̀.
Àfi kó yẹ ni máa kó ni ọ.
Ẹ gbọ́ o,
Àwa ń rìn kiri nínú àmọ̀tẹ́kùn ayé.
àbí Títí ò mọ̀ nípa ọmọ yìí ni? Tàbá ló gbé ọmọ yìí.
Níbikíbi tá a bá ń lọ, òòṣà òkè máa ṣọ́ wa lọ. Nítorí ọ̀rọ̀ ayé yìí gbà jẹ́jẹ́. Ọ̀rọ̀ ayé yìí gbà jẹ́jẹ́ o.
Oh my God.
Gbogbo ohun tó pamọ́ lójú ọmọ ènìyàn, ó yẹ ọba ọ̀run.
Oh my God. You did this to me.
Gbogbo ohun tó ṣókun lójú ọmọ ẹ̀dá Ádámọ̀, ó yẹ òòṣà òkè o.
Fáládé, thank God pé o ti dé o.
Yes.
Inú mi dùn yìí pé o dé sásìkò yìí.
Wọ́n ṣáà ní ilé làbọ̀ sí mi oko.
Ìgbà tó o sì ń lé mẹ́wàá ṣẹlẹ̀ o.
Ah, kí ló ṣẹlẹ̀?
Ọmọ mi mà ní. Ṣe ló mú ọ̀rẹ́ ẹ̀ kan wá láti ìta pé kó bá wa gbé.
Okay.
Bí ṣáà ṣe ń sọ̀rọ̀ ṣíṣá, ọmọ tó wá bá wa gbé. Wọ́n ti kidnap ọmọ yẹn.
What?
Ìyàwó ò sọ fún ẹ.
Báwo kankan ọjọ́ òní mo ìdè ní báwọn kan.
Ó dojú sí mi. Mi ò tẹ́.
Ẹ ìrora ọmọ tiẹ̀, ó mọ́ rẹ̀ wálé.
Yes.
Ó wá ń bá yín gbé, ọmọ wa sọnù.
Àrímọ̀.
Ah, báwo ló ṣe ń ṣe bẹ́ẹ̀ yẹn? Kí ló dé tí wọ́n náà ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn? Ó máa gba ọmọ ọlọ́mọ sílé, ó mọ àwọn ó mọ ẹyẹ tó ṣú. Èyí tó ṣe yẹn náà dá.
Wò ó, má jẹ́ n purọ́ fún ẹ, ọ̀rọ̀ tí mò ń sọ yìí, ó kún ẹ o.
Yes. Kò gbádùn. Ẹ jọ, kí ló gbà kàn mí? Mi ò sí nílé, mo ṣẹ̀ dé pé ọmọ ẹ gba ọmọ sílé, kí ló wá gbà kan èmi mẹ́?
Ó kún ẹ. Ṣé o mọ Vandora?
Vandora, Vandora, Vandora. Ok, Vandi. Ah, Vandi ọ pa mi ń gbà kan nìyẹn tètè some 20 kìíní kan years ago, ó ti pẹ́.
Ẹ ó ti pẹ́. Ọmọ ẹ nìkan ṣe pẹ̀lú Vandora o. Vandora dẹ̀ ń bọ̀ ní Nàìjíríà bí ṣe ń bẹ sọ̀rọ̀ yìí.
Gbogbo tó ń sọ make sense. Ọmọ sọnù ńlé ẹ, ọmọ tó sọnù wá ní ṣe pẹ̀lú Vandora, Vandora wá ń bọ̀ nílé. Ọ̀nà wo ló gbà kàn mí?
Òòṣà òkè máa ṣọ́ wa lọ.
Please don't hurt me, please. I beg you. Please let me go.
Nítorí ọ̀rọ̀ ayé yìí gbà jẹ́jẹ́.
I beg you. You just kept me here. I don't have my phone.
Ọ̀rọ̀ ayé yìí gbà jẹ́jẹ́ o.
I don't have anything. My mom will be worried, please. I need to call my mom.
Gbogbo ohun tó pamọ́ lójú ọmọ ènìyàn,
Oh my, please, just please let me.
Anytime.
ó yẹ ọba ọ̀run.
See, I'm not here to hurt you.
Gbogbo ohun tó ṣókun lójú ọmọ ẹ̀dá Ádámọ̀, ó yẹ òòṣà òkè o.
Believe me, I'm here to protect you. I'm doing all this for you to be safe. You won't understand.
Àfi kọ́lọ́hun ọba kó máa ṣọ́ wa òwò.
Protect me. Did you just say protect me? You protected me and you kidnapped me.
Ọ̀rọ̀ ayé yìí gbà jẹ́jẹ́, ó wà jẹ́jẹ́ o.
Àlejò wọn lẹ́nà.
Ẹ kú ìjókòó. You can come in now.
Oh, Vandi, nice to see you again.
Good to see you again.
You are welcome.
Thank you.
Have your seat.
No, I don't want to sit. I'm here for my daughter.
Go down, go down. Eh? Calm down.
Calm down.
Ní sùúrù náà, wá jókòó náà.
I don't want to sit. I want my daughter. Where is Enitan?
My dear, wo, kò sẹ́ni tó máa ṣe torí gbogbo wa náà lábí àmọ́. Ìgbà tí accident yìí ṣẹlẹ̀, kò sẹ́ni tí ò dùn. Àwa gan ò wá happy. Mo dẹ̀ mọ̀ pé lágbára Ọlọ́run, Ọlọ́run máa ṣe ń rírí.
I don't want to hear that. I want my daughter. Where is Enitan?
Mommy.
You are? Shemilore, right?
Yes, ma'am.
Where's Enitan? Where's my daughter?
Ma, ọkàn tiwa náà ò balẹ̀ látìgbà tí.
What are you saying? Can you please give me my daughter? What's going on here? Why is nobody talking?
Vandi, ṣe sùúrù náà. Eh? Wo, it is well. Come and have your seat first.
Yes.
I don't want to sit. Listen to me, young woman. Mi ò fi ọmọ mi báyọ̀ ṣeré o. Listen, mo jìyà gan lórí ọmọ yẹn and I don't want to hear anything. Just produce my daughter for me. You brought her to this house in the first place, remember? Remember, where
Is my daughter now?
Vandi, Vandi, please take it easy. Calm down.
I don't get it. What's going on here? Why is nobody telling me anything? I want my daughter! What have you guys done to my daughter? Oh my God! What have you guys done? I want my daughter!
She will be fine.
Oh God, where's my daughter? Oh no!
Just take it.
No!
It's all right.
Thank you so much.
It's all right.
I don't even know how to appreciate you. Oṣé gan ni.
I'm sure you're good.
I'm fine. I'm okay.
Are you sure you're fine?
Yes, I'm fine.
Now, jẹ́ ká máa lọ, mommy ti wà around.
Really? Vandy's around.
Trust me, your mom is around. I know you can't wait.
I can't.
Hope you're fine.
Yeah, I'm okay.
Are you sure you're good?
I'm fine. I'm okay.
No offense. Good girl. Let's go.
I want my daughter. I don't know why you all are keeping quiet, but somebody has to answer me. Can I have my daughter, please?
Vandy, how are you?
Good.
Ah, sit down.
No, I want my daughter.
Come on, sit down.
I will not sit until I see my daughter with my two eyes. What's going on? I want my daughter. That's all.
Sit down.
No way.
We'll sort it out. Sit down.
No.
Here is your daughter.
Huh? Ọpẹ́, Ọpẹ́.
Ọpẹ́. Níbo lẹ ti pàdé? Níbo lẹ ti rìnnà pàdé?
Yeah, ẹ relax. Èmi ni mo jí ẹni tàn gbé.
Ọpẹ́.
What? Why? Why did you do that?
Ọpẹ́.
Èmi gangan ni mo jí gbé. I have my reason. Let me explain, please. I have my reason. Let me explain, please.
What is it you
Take it easy with me. I have my reason. Let me explain myself.
Son, come on, come on.
Take it easy. Let me explain.
I'm your father. I am your father. Come on, sit down. Come on. Come on. Father is talking.
Ṣé bá ń sà ni?
Mummy, ẹ fi wọ́n lé, ọ̀rẹ́ ni wọ́n, ẹ má dá.
Ẹ ò rí bó ṣe bò ó ni.
Let him explain himself.
Reason tí mo ṣe ṣe nǹkan tí mo ṣe ní.
Yes.
Mo gbọ́ tí daddy ń sọ the last time pé life ẹ wà in danger, and mo dẹ̀ ti notice àwọn nǹkan kan náà tí mò ń ṣàkíyèsí tí mi lè máa fi ẹnu sọ gbogbo ẹ̀. Reason yẹn tí mo ṣe gbé láti tọ́jú ẹ pé tí mumsy ẹ bá dé, mo máa release ẹ, and immediately tí mo rí pé mumsy ẹ ti dé, reason yẹn tí mo ṣe mo jáde. Ẹ béèrè lọ́wọ́ ẹ, did I hurt you? Did I?
Did he touch you? Tell me now, did he touch you?
Did not. So I'm safe. Orí ni mo ṣe.
Please, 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 because I don't understand what is going on here.
Oh.
What's going on here?
You want to know what's going on?
Yes.
This is my daughter.
So?
And that's her father.
Irú rẹ̀ dáadáa ọ lélẹ̀. Àbírò ọmọ ọlọ́gbà ṣiṣẹ́ nowadays. Mo pè, mo book for two rooms. Mo á dé ní sẹ́ni pé room kan ló kù. Why? For what? Mi tí mo jẹ́ regular customer yín.
Ẹ má bínú sá, àǹtí, ẹ̀jọ̀, ẹ bá wa bẹ̀ wọ́n kó má bínú.
Ẹ má worry, má bọ́ sí gbòòrò, màá get nice place tí màá lodge. Ṣebí kẹ́yìn ti wà okay ni. Don't worry, I'll be fine.
No, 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 no. Sorry, you can't do that, okay? Ilé kọ́ la wà yìí, Abuja la wà yìí, ojú ọlọ́mọ ò tó. Room tó bá fún mi, a máa jọ manage ẹ̀. Ibi kílẹ̀ tí mọ́ ni, ilé máa tó mọ́, má worry, ṣùgbọ́n.
Ẹ wò sá, ẹ ní bínú sí wa ni. Mo ṣẹ̀ dé nísìnyí ni, lady tó ṣe morning. Kò sọ anything fún mi at all. Ẹ wo record ẹ, kò tẹ kọ sílẹ̀ pé ẹ ń bọ̀ rárá. Ẹ jọ̀ọ́, ẹ má bínú sí All right, sir.
Can I have the room key, please?
No problem, sir.
Thank you.
We are very sorry, sir. Sis, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jọ̀ọ́. Please.
Wo, sweetheart, o ò tí ì dé ibi tó máa gbé.
Better. Kó ṣì bọ́ta.
Àti wo àti yẹ.
Ish! You don't shout at my daughter. I face him.
Baby, ó ti rí mi dé sí.
Meaning?
Wọ́n lè jáde lọ sí anywhere.
Tell me you're joking.
I'm not joking. You see this Vandy here? She doesn't lie. I've known her over 20 years. She doesn't lie. If she says this is my daughter, then she is my daughter. Ká dẹ̀ bí ẹ̀, ká sí ilẹ̀ bẹ́ẹ̀, ká jọ gbà bẹ́ẹ̀. Otherwise.
Otherwise, kí ni?
Otherwise, kí ni?
Yes, kí náà sí.
Ìsín ló fẹ́ kí èmi wá reject ọmọ tí Olúwa fi dá èmi láre. Ire tèmi ló padà wálé yìí. Àsìkò tí Ọlọ́run fẹ́ dá mi láre ló dé yìí. Àfi tó bá fẹ́ kí ayé mọ̀ ń ta sí tẹlifíṣọ̀.
Daddy.
Yes.
Ẹ ti gbàgbé pọ́lọ́run ti dá yín láre already ni.
Hey now.
Ẹ bí mi náà, àbúrò mi Alex dẹ̀rẹ̀, ẹ̀yin lẹ́ṣàbà méjì, bó tiẹ̀ jẹ́ pé òun ṣẹ̀dẹ̀ ni, a máa mọ bá ṣe máa accept ẹ wọlé.
Son, ó lè máa yẹ ẹ̀yin, bẹ́ẹ̀ tó yé ìyá yín.
Yes, sir.
But daddy, kò yé wa náà, bá lè máa sọ pé fọ.
Ìyá yín mọ̀ pé èmi mọ̀ pé.
Mo rí pé mò ń kọ̀ tẹ̀ látẹ̀kùn. Ó yẹ kó ti mọ̀ pọ́kọ mi wà round mi. Báwo ló ṣe ń ṣe báyìí? Ẹ́ ah! Kí n pe ọkọ mi jókòó. Kí n sọ fún pé àwọn ọmọ méjèèjì tó bí, òun kọ́ ló ní. Àwọn ò pé kò bọ̀ sí mi náà, nǹkan tó ṣáà ń béèrè lọ́wọ́ mi ni mò ń ṣe. Ah, irọ́ irọ́ irọ́, má wọ̀, ok, ọmọ kan, máa pè fúnra mi, máa pè fúnra mi, jọ̀ọ́ náà, ṣàánú mi. Ẹ máa pè ẹ́, very soon máa pè ẹ́. Ok, o ṣe, ok, ok. Ọmọkùnrin ṣàfẹ́ bà tèmi jẹ́.
Wow! Ní ọba rèé o, ìta gbangba náà gbé sí.
Girl, you got some deep secrets.
Ọmọ pàṣírí ojú ìdí ẹ̀bọ̀ gbogbo ẹ̀ máa wá ń tìta ni.
A jẹ́ wípé èmi gangan lọ́lọ́run lò bí áńgẹ́lì fún ẹni tán.
Bẹ́ẹ̀ ni ọkọ mi wọ lọ́lọ́run ń lò.
Mọ́mí, kí lẹ ṣe lè fún báyìí torí Ọlọ́run? Kí ló tẹ ṣe báyẹn? Nǹkan tíjú lẹ ṣe yìí náà.
Ṣé ẹjọ́ mi ni? Ẹ ṣe béèrè lọ́wọ́ bàbá yín. Ìgbà mélòó ló fi ń gbélé? Ṣé ó ń gbélé?
Ìgbà tí wọn ò wá gbélé ńkọ́?
So ìtorí bàbá mi ò gbélé, ẹ̀yin ò lè gbára dúró. Irú ìyàwó lẹ pain fún mi àbí lẹ pain fábúrò mi? How dare you say that? Gbogbo ilé. So you mean I go out of this house?
No, it's not possible. Me, I'm not going anywhere.
Can I talk? Excuse me. Yeah. This is your father's house.
Yes.
You are indeed the real billionaire's daughter.
Bẹ́ẹ̀ ni ọmọ bàbá ẹ, bàbá mo mú ẹ.
Ìwọ tí ayé kan dákun wá. Bí ẹni pé ìgbà ìkẹyìn ti dé. Ayé Olúgbọ́n, Olúgbọ́n ṣe tirẹ̀, ó yẹ kéré. Láyé Àrẹ̀sà, Àrẹ̀sà ṣe tirẹ̀, oyè kórókóró. Láyé ọ̀rọ̀ gúnlélà, ó ṣe tirẹ̀, oyè kóró. Ọba tó jẹ́ tìlú dàrú, àtẹ̀yí tó jẹ́ tìlú tòrò, orúkọ wọn ò lè parẹ́. Ẹ ṣeré o, ẹ ṣayé, ẹ ṣeré o, ẹ ṣayé. Àtòláyé bó bá lọ síwájú, yeye kéka máa àtúrò sẹ́yìn o. Àwòkọ́ṣe ṣóun la fi ọ́ ṣe, àwòkọ́ṣe gidi ni kò jẹ́ o.